Ọ̀rọ̀ díẹ̀ fún àfa àfọlọ́nsọ. Àfa àfọlọ́nsọ, wàláì tàláì, ẹ dójú ti ra yín tí ń gbọdọ̀ pẹ́ ń dójú ti Islam. Mo nígbàgbọ́ pé ìyá wa tẹ ìyá àlùbáríkà, ìyá olóríire tẹ ní bẹ ní àjá yẹn tó fi 250,000 náírà sí ìyá Muyideen, ìyá yóò ti máa kábàámọ̀ pé òun ṣe mistake láti pe nọ́mbà àfa àfọlọ́nsọ. Ìyá yẹn ti ń regret. Ah, òun ìbádẹ́mẹ̀ kó ń wá mùsùlùmí original láti pè lórí ọ̀rọ̀ Muyideen. Mo lọ́rọ̀ tí ń bẹ́lẹ̀ kí n sọ̀rọ̀ ẹ̀sìn. Tẹ́ ẹ bá wá lọ́rọ̀ ẹ̀sìn ni, ṣé Ìsìláàmù kọ́ wa ní jàgídíjàgan? Kìrìsìtẹ́nìtì ọkọ̀ wa ní jàgídíjàgan? Tó bá kọ́ wa ní jàgídíjàgan ni ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nísẹ́yìn, ọmọ bàbá àsẹ́yìn tó jẹ́ sọ́jà, wọ́n ti destroy rẹ̀, wọ́n ti mú pásítọ̀ gẹ́gẹ́ kọ̀rọ́sẹ̀lẹ̀ kọ̀rọ́sọ̀ oko. Àwọn Kìrìsìtẹ́nì kẹ́kọ̀ọ́ báàkì ẹ̀. Àbáfọlọ́sọ, ẹ jọ̀ọ́, mo rí sọ àbáfọlọ́sọ bóyá jẹ tàbí nǹkan ló ti ṣe. Fọlọ́sọ ní nígbà tí Gloria àbúrò ní sí ọ fún mi, ọlá àpọ̀lá Al-Qur'ani òní láyé ìnira. Mr. Tokunbo, ẹ ní rárí ẹ ní dá ẹ bá mi sí à program yìí, ẹ má jẹ́ kí wọ́n flag ẹ̀, torí mo fẹ́ sọ ọ̀rọ̀ díẹ̀ lálẹ́ yìí. Mo tó ń wí tí gbogbo ayé ń gbọ́. Mo fi ọjọ́ tí ó kù èmi nìkan nínú sàárẹ̀ ìbúra, mi ì fojú ka Àgbàlá Gabriel báyìí rí àfi ní láì. Wàláhì tàláhì súnmọ́bí láì lẹ́dí láìláì láwà. Àmọ́ Ìsìláàmù ọ̀kọ́ wa ní ìyẹn jẹ. Ìsìláàmù ọ̀kọ́ wa pé ká má ní fi ara wa. Ìsìláàmù ọ̀sọ́ wa dọ̀tá. Látàkìfì láǹsábà bá ní kàlámì wà wákìtàwù wàlí káyìfà wàlí kámú wàlí màkánì yakiru. Ẹ̀sìn Ìsìláàmù ẹ̀sìn àlàáfíà ni. Àbáfọlọ́sọ, inú àwọn ìjọ tí wọ́n máa ń fún yẹn ní support, wàláì ní ìjọ alùsùnà wa. Alùsùnà mélòó ló bá fún ọ ní bákọ̀? Torí wọ́n mọ̀ yìí pé ìrẹ́gbẹ̀lẹ̀ tó ń ṣe yìí. Wàláì àwọn alùsùnà òrìjínà wọ́n yìí ṣe ẹ̀rẹ̀ ẹ̀rẹ̀ báyìí. Fọlọ́nsọ wa ń sọ lẹ́nu ẹ̀. Ó ní nígbà tí Muyideen tó ń gbọ́ fọ́ìsì ibi tí Muyideen ti ń bẹ̀rẹ̀ 5 million, ó lóun wá ní kó pe wàláì tàláì kó wọ́n mọ̀ sí. Ó ní Muyideen pé wàláì tàláì. Ṣé ìdájọ́ àlùkùránì, ìdájọ́ ẹ̀sìn Islam sọ fààyè gba kéèyàn pé wàláì tàláì lórí irọ́? Sẹ́ni tẹ́ ẹlẹ́wẹ̀ sí Islam nìyẹn? Sẹ́ni tẹ́ ẹlẹ́wẹ̀ sí mùsùlùmí nu? Fọlọ́nsọ tó wá ń parọ́ pé ẹ̀sìn wádẹ̀ ni téèyàn bá ti wí lẹ́nu òun náà ní kẹ́ẹ̀gbà. Àbá fọlọ́nsọ ní ọ̀rọ̀ kejì, ó ní Muyideen sọ yí pé èyí tí ń bẹ láàrin bàbá wa Kọ́lá Olóòtú àti Àgbàlá Gabriel, kí Àgbàlá Gabriel ti gbowó fún bàbá wa Kọ́lá Olóòtú. Ó nígbà tí bàbá yẹn wá ń búra, òun wá bí Muyideen. Ẹ máa gbọ́ àfa àfọlọ́nsọ o, ìbẹ̀rù Ọlọ́run ò sí lára àfa yìí o. Àfa àfọlọ́nsọ kọ̀dí síríta káfíran. Àfa àfọlọ́nsọ lórí ọ̀rọ̀ Muyideen àtàgbàlá Gabriel àti bàbá wa Kọ́lá Olóòtú tẹ́ ẹ lẹ̀ mọ́, ọ̀rọ̀ yóò kẹ́ bàbá yìí. Àti káfá àfọlọ́nsọ gan lọ wẹ̀ sí Islam. Rísì máa sọ lálẹ́ yìí. Àfi káfá àfọlọ́nsọ, mo ní mi Àgbàlá Gabriel, mo ti wo láìfù ẹ̀ darí lónìí, èmi rẹ̀ àjọ ríra láìfù báyìí rí ní rírí ojú báyìí. Àmọ́ àgbèsè rẹ̀ nílẹ̀ Yorùbá mò ń rí, àgbèsè rẹ̀ láàrin mẹ̀kúnnù mò ń rí, àgbèsè rẹ̀ láàrin mùsùlùmí àti Kìrìsìtẹ́nì mò ń rí. Wọ́n lè yẹn lójú ogun, ọ̀pá èèyàn mẹ́fà, ẹni wọ́n ń parọ́ ni, ó délé ọtí ọmọ ẹran mẹ́fà pa, bójú ọba tó tọ̀ àwọn sójú òtó tì ẹnu ètè mi.
Ṣe Àgbàlá Gabriel, èmi kò jẹ́ o, mọ like ẹ o. Ẹ jọ̀ọ́, ẹ dákun torí ìtọ́, ẹ má bá mi tẹ like, ẹ má bá mi tẹ like. I need judges for Àgbàlá Gabriel and Muyideen Sájà. Mo stand sórí rẹ̀ sẹ́. Ẹ jẹ́ ẹ má bá mi share, ẹ má bá mi tẹ like, ẹ má bá mi comment, ẹ má bá mi share, ẹ má bá mi tẹ like, ẹ má bá mi comment. Wọ́n flag sọ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, wọ́n flag ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ẹ má bá mi invite àwọn èèyàn. Látẹ́gìfì lánsá babalí kàlámì wàwà kìtàwù wàlíkàyìfà wàlíkàmú wàlímàkánì yẹkìrù. Àfọ àwọn fọlọ́ sọ, ẹ bá mi ṣe àpúrógámù yìí kọ́dọ́dọ̀ àfọ àfọlọ́ sọ. Ẹ bá mi ṣí àláìfù yìí, ẹ má bá mi ṣí àrẹ lógúnlógún, ẹ ṣí àrẹ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Àfọ àfọlọ́ sọ, ẹni káti ẹ̀ pé Muyideen ní parọ́ méjì ṣẹ̀ṣẹ̀ rí ìdájọ́ Islam, ètò àlùkùrí àn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe pẹ̀lú ayé ní àlùsùn náà sọ́fà yìí gbá ká pa irú ẹyọ kẹ́gẹ́gẹ́ bẹ̀lẹ́ méjì. Ẹ jẹ́ bá mi sí àpúrógámù yìí, wọ́n fúláàgì sọ ìtẹ́lẹ̀ ni. Ẹ bá mi sí ààrẹ, ẹ má bá mi tẹ like. Ẹ̀sìn Islam tá a jọ wà ń bẹ̀ sọ́fà yìí gbá kí mùsùlùmí ó pa irú ẹyọ kan bẹ̀lẹ́ méjì. Àbáfọlọ́sọ, you are disappoint yourself, it's not Islam. Ẹ jẹ́ bá mi sí àpúrógámù yìí. Mo ní mo fi ijọ́ tí ó kù èmi nìkan nù sàárè mo fi búra. Ọjọ́ tí màá pàdé ọba tó ní mi mo fi búra. Mi ì fojú ka Àgbàlá Gabriel ní rírí ojú báyìí rí, àfi kí n wo láìfù ẹ̀. Àmọ́ gbogbo ayé ní rí àgbèsè arákùnrin yìí, gbogbo ayé ní rí àánú tí ń ṣe. Ẹni tó bá lóun ò rí àfẹ́ tó ti dòkú. Ẹ̀sìn Islam tá a wà ń bẹ̀, ẹ̀sìn Islam ò fààyè gbà ká ṣàbòsí, ẹ̀sìn Islam ò fààyè gbà ká yẹra wa jẹ. Àfààfọ́ ló ń sọ inú àwọn ẹlẹ́sìn tí mo mọ̀ yìí pé wọ́n máa ń sọ̀pọ́ọ̀tì kí nǹkan ọmọ bàjẹ́, kí nǹkan dáa, ẹni àlùsùnà wà. Àlùsùnà mélòó? Àfààfọ́ ló ń sọ, àlùsùnà náà mélòó ló fún ọ ní sọ̀pọ́ọ̀tì nígbà tí wọ́n mọ̀ yìí pé ìrẹ́gbẹ́ ló ń dẹ́wò? Ọmọ tẹ́ ẹ wẹ̀ sí Islam, ọmọ tó ní èdè deliverance tó yẹ kẹ́ ẹ kọ́kọ́ karúkíà fún láàrin bí odidi oṣù 3. Mo sọ pé ìyá olóríire, ìyá àlùbáríkà ti ń bẹ ní àjá yẹn, ìyá tó gbé owó lẹ̀ pé ẹ fún ìyá Muyideen ní 250, ìyá yóò ti máa regret pé ah, irú àfa àwọn ló ń pe nọ́mbà rẹ̀ yìí. Ìyá àfa fọlọ́ sọ, ọmọ tó ṣe burúkú, ẹ̀dẹ̀ tó ẹ̀páwá rẹ̀ lórí burúkú. Dèdèrè kan kọ́mẹ́ǹtì, ó ní ó yẹ ká dúró tó ọmọ ìyá wa. Mo ní ta lọ́mọ ìyá ẹ? Ṣé Muyideen lọ́mọ ìyá tèmi? Muyideen sọmọ ìyá mi? No, àkọ́bí ìyá rẹ̀ ń jẹ́ Pọ́ọ̀lù, àbí kí ìyá rẹ̀ ń jẹ́ Ṣẹ́gun ẹlọ́mọ ìyá mi? Ọ̀dà ṣé Kìrìsìtẹ́nì sọmọ ìyá wa ni? Ẹjọ́ ẹ dáhùn. Ṣé Kìrìsìtẹ́nì ò kí ń sọmọ ìyá wa? Sọ́ta wa ni Kìrìsìtẹ́nì ni. Mo sọ fún yín pé kéèsì kì í sí ọ̀rọ̀ ẹ̀sìn. Tó bá di ọ̀rọ̀ ẹ̀sìn, màá sọ pé inna dina inda Allahi Islam. Àfọwọ́ bọ́lọ̀ sọ ọ̀rọ̀ yóò kẹ́ bàbá kọ́lé olóòtú. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run kó kálukú yín náà ronú kó ọ̀dà gbàǹjọ kan. Ókè, àṣírí ló ti tú yìí. Fọlọ́nsọ́bọ̀ ló ti wá ṣeré ẹ báyìí. Mo rí lẹ́fà bá fọlọ́nsọ́. Ó nígbà tí Muyideen sọ pé wọ́n mímí kí n. Ó lẹ́mìí ń sọ pé irọ́ ní ń pa.
Àmọ́ ò ní kí Muyideen ó búra. Muyideen sọ pé wàláì tàláì wọ́n mímí kìí ni. Ọ̀dọ̀ ẹni tí ń pè wàláì lórí irọ́, kí ni ìdájọ́ sẹ̀ríà lórí irú èèyàn bẹ́ẹ̀? Kí ni ìdájọ́ sẹ̀ríà ní Islam lórí irú èèyàn bẹ́ẹ̀? Muyideen tó parọ́ mọ́ bàbá akọ́lọ́ olóòtú pé àìmọye ẹni tí ń sọ pé mi náà gbowó lọ́wọ́ Àgbàlá Gabriel, ẹni tí mi rírí, ẹni tí mi mọ̀, àmọ́ ṣe bí èèyàn lèmi, èèyàn lòun náà sówó rọrùn àti kójọ ni. Bàbá wa Kọ́lá Olóòtú dẹ̀ tó fi gbogbo ìgbésí ayé wọn búra pé kò sí better life ló kéré ju àwọn ọgbà lọ́wọ́ Àgbàlá Gabriel. Àbábọ̀ náà sọ, ìwọ wá ń sọ pé 1 million tí bàbá Kọ́lá Olóòtú sọ pé àwọn fẹ́ fún ẹni tó bá mẹ́rin tó ní nọ́mbà àtàkáǹtì Muyideen ló yẹ kó o kó fún. You are 200 dozen stubborn. You are 200 dozen stubborn. Àbábọ̀ náà sọ, ó bójú ara ẹ̀ jẹ́ ní Islam, torí ẹ̀sìn Islam èyí ò lè bàjẹ́. Ok, ajá pé wíwẹ̀ tẹ́ wẹ̀ sínú Islam ẹ fẹ́ ìgbà bára ni ló fi ní kí bàbá Kọ́lá Olóòtú 1 million yẹn Muyideen ló yẹ kó fi compensate ẹ̀ lórí kíni? Kíni wọ́n fẹ́ compensate Muyideen sí? Ṣé lórí kó fojú olóore gúngi? Torí kò yé mi. Ṣé lórí pọ́párọ́ mọ́ Àgbàlá Gabriel ọlọ́fẹ́ pàun, ṣé ní kí wọ́n compensate ẹ̀ sí? Ṣé lórí pọ́párọ́ mọ́ Àgbàlá Gabriel pé fẹ́ òun báyàwó òun sùn, ṣé ní kí wọ́n compensate ẹ̀ sí? Ok, torí pé bàbá Kọ́lá Olóòtú wọ́n wá ní ẹni tó bá bá wọn mẹ́ńtò ní nọ́mbà àtàkàt àwọn òfin ní 1 million. Ẹ wá lóòdù Muyideen pé kó lọ sí human rights. Ah, látẹ́gìfìlà sábàbálì kàlámì wàwákìtàkù wàlíkàìfà wàlíkàmú wàlímàkánì yẹkìrù. Àwọn àfáà tiwa tí wọ́n kọ́ wa, wàláì sùmùrà ìjọ ńlá wà ní tẹ́ ẹ bá ti rí tí ń ṣàbòsí, ó láti jẹ́ pé ẹ̀jẹ̀ ilé wọn àbẹ́jẹ̀ ìran wọn. Ìjọ oníláwà ní bàbá àgbàlá gẹ́gẹ́ kí Ọlọ́run lára wa. Wọ́n ní sùmùrà tìlú mọ́mìnì ní sọ́jà Ọlọ́run lórí ilẹ̀. Ẹ̀rọ gà mí ni ṣé Ahmadu Labibu ìjọba kìnìún àgbàjì. Ọjọ́ tí wọ́n ní wọn lè wọ mọ́sáàsì ní Ìnísà, àfáà mi ni wọ́n lọ sílẹ̀kùn ṣé Làbíbù àgbàjì sùmùrà ló lọ sí pẹ̀lú láwàní. Alẹ́ sí Islam ọ̀fààyè gbàbọ̀ sí kọ̀fààyè gbàrọ̀. Àlùfáà fọlọ́nsọ, kí ni ẹ̀bi bàbá wa Kọ́lá Olóòtú lórí ọ̀rọ̀ yìí? Torí pé ìwọ àtọmọ kéwòn rẹ ti wá fetí gbọ́ 1 million ẹni ọlọ́sùn human rights ọwọ́ adébẹ̀ gbogbo ohun tó ti ṣe kàfàrà lọ́dọ̀ tiẹ̀ wípé òun ò ṣe ọ débẹ̀ ó wà lọ jẹ́wọ́ pé òun ló ń pe Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel. Oh sorry, ó ní Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel pé òun dẹ̀ sọ pé òun fẹ́ gba ṣọ́ọ̀bù sí ìgboro. Ó lóun sọ fún Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel ipò ń fẹ́ rajà sínú ṣọ́ọ̀bù. Ó wá padà jẹ́wọ́ pé lóòótọ́ ló ń béèrè 5 million. Àfáàfọ́ náà sọ onídìí kan lọ wẹ̀ sí Islam, Islam rẹ ti yòrò. Máa sọrí sí i lálẹ́ yìí náà ni màá kà máa sọrí sí. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́lọ́rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ọ̀rọ̀ human rights ni, ọ̀rọ̀ ìjí ọmọnìyàn ni, ọ̀rọ̀ ẹ̀tọ́ lọ́dọ̀ kálukú ni. Àfáwọn fọlọ́ sọ, mo gbọ́ nínú ọ̀rọ̀ tí àfáwọn fọlọ́ sọ pé sọ́dìgbà tọrọ ìbádẹjọ́ kò ní dá afẹ́ tó bá ní kẹ́ ẹ má gbé ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti Muyideen ká dá afẹ́ tó bá ní ẹ má gbé lọ kóòtù, ó ń tọ̀ wọ́n ní soríire. Ọ̀rọ̀ Muyideen àtàgbàlá Gabriel, ẹni tó bá ní kẹ́ ẹ má gbé lọ kóòtù kò ní yẹ. Ẹgbẹ́ ìṣó ní kóòtù.
Ẹ̀tọ́ Muyideen tí bá ń bẹ lọ́wọ́ Àgbàlá Gabriel tẹ́ ẹ fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀, ẹ jẹ́ gbogbo ayé ọgbọ́n. Usman Ayọ̀kúnlé, àwọn fámìlì ẹ̀ náà síìkì, àwọn fámìlì rẹ̀ ni wọ́n síìkì. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, alhamdulilayi, Ọlọ́run ti bá ní dá Muyideen padà sínú Islam. Bóyá tí ẹ̀ jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀ kò yé mi, bí ìṣe mùsùlùmí tẹ́lẹ̀ kò yé mi. Nígbà tó dá padà, ṣé bóyá kẹ́ ẹ plé ìtí Islam kọ́ wa ni? Ẹ̀sìn Islam ẹ̀sìn àlàáfíà ni. Kẹ́ẹ̀dẹ̀ súnmọ́ Àgbàlá Gabriel, kẹ́yìn ò play maturity, kẹ́ ẹ play wisdom, kẹ́ ẹ play peace, kẹ́ ẹ lọ bá Àgbàlá Gabriel. Ọmọ yìí dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé kò kú sọ́dọ̀ rẹ. Ìwọ Àgbàlá Gabriel, kí ló lè fi ràn lọ́wọ́? Kí ló lè fi ṣàánú ẹ̀ gẹ́gẹ́ bí ìṣe tá a mọ̀ pẹ̀lú ẹ? Ẹ wá ń fi kóòtù, ẹ fi lọ́ọ̀yà, ẹ fi alẹ̀ mú lóore. Kí lẹ̀tọ́ Muyideen ti bẹ lọ́wọ́ Àgbàlá Gabriel? Ẹ bóde àfọ̀fọ́lọ́ sọ, mo fẹ́ mọ ẹ̀tọ́ Muyideen ti bẹ lọ́wọ́ Àgbàlá Gabriel. Kí ni ẹ̀tọ́ Muyideen ti bẹ lọ́wọ́ Àgbàlá Gabriel? Lọ́ọ̀yà tẹ́ bá fẹ́ lọ rojọ́ fún, nígbà tí ìsìnkú lọ́ọ̀yà yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹsẹ̀, àfi tó bá fẹ́ gbowó lọ́wọ́ yín. Láàrin gbogbo ayé, Àgbàlá Gabriel ló ń fẹ́ kọ́lé fún Muyideen, wọ́n dẹ̀ dá owó fún un, ó dẹ̀ kọ́lé fún un. Kọ́ńtọ́bà ìṣẹ̀lẹ̀ láàrin wọn, kì í ṣe pé Àgbàlá Gabriel pìrìsẹ́ǹtì ilé fún un. Àgbàlá Gabriel pìrìsẹ́ǹtì ìwé ilé rẹ̀ fún un, ó dẹ̀ sáìn. Ẹ̀tọ́ wo tó lẹ̀ tọ́ Muyideen tí bẹ lọ́wọ́ Àgbàlá Gabriel? Ìkànnì, wàláì ìkànnì, wàláì tàlẹ́ ìkànnì, afáfọlọ́sọ ìkànnì yìí o. Ẹ fẹ́ bá yé Muyideen jẹ́ ni o. Kí ni bàbá Kọ́lé Olóòtú sọ? Bàbá yìí sọ pé wọ́n ní Muyideen bẹ̀rẹ̀ 5 million, ó ti padà dòótọ́, òun náà ti fẹnu ara rẹ̀ sọ. Fàkísì àlásálíkà, èyí dọ́dọ̀ yín, ó fi Ọlọ́run búra pé wọ́n bẹ̀rẹ̀ 5 million, àṣírí padà tú. Èyí dọ́dọ̀ yín, ó ní bàbá Kọ́lé Olóòtú ń gbowó lọ́wọ́ Àgbàlá Gabriel, àṣírí padà tú. Ta ni ọ̀wá mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí ń sọ láti yẹjọ́ irọ́ ní pa Àgbàlá Gabriel? Ṣé wọ́n ní ká fagídí wọ́ọ̀yè sínú Islam ni? Ṣé wọ́n ní afagídí wọ́ọ̀yè sínú Islam ni? Ẹ̀sìn Ìsìláàmù wọn ní ká kó ẹni tí wọ́n máa fi ìgbẹ́ fọ́tò wọ́ bẹ́ẹ̀. Dínú salam, dínú àfíyà ní ẹ̀sìn Islam náà. Alùsùnà mélòó ló jáde tó sọ̀pọ̀tì àbáfọlọ́sọ? Àwọn alùsùnà ò ní rìn ní òdọ̀tí, wọn ní ìrà tí ọ̀dọ́mọ nù, wọn ìṣó lóòrùn, ẹjọ́ tí ò ní fẹ́ fọwọ́ wọn ní dá sí, ẹjọ́ rádaràda. Ẹ̀yin náà gbọ́ ohun tá a bá fọlọ́sọ sọ. Ẹ sọ nígbà tó bá di kò ní í dáa fẹ́ ẹni tó bá ní kẹ́ ẹ má gbé ọ̀rọ̀ yìí lọ sí kóòtù, kò ní í dáa fún un. Ọ̀rọ̀ Muyideen àtàgbàlá Gabriel, ẹ bá ní ẹ má gbé lọ kóòtù ká yẹ. Èyí ló ń fẹ́ kọ́lé fún yẹn, ó dẹ̀ bá kọ́lé gbogbo ayé rí. Bó ṣe bá gáàtì ilẹ̀, ó fi hàn gbogbo ayé. Kí ló dé tí Muyideen ní ọ̀sán ẹkún wọn fẹ́ ilé síbẹ̀ yẹn? Ó bá kọ́lé lọ, kí ló dé ọ̀sán ẹkún wọn fẹ́ ọ̀kanlé gbogbo ayé rí, ọ̀rálé gbogbo ayé rí. Ọ̀rọ̀ dẹ̀ di wàhálà. Àgbàlá Gabriel kó ìwé ilé rẹ̀ fún, ó dẹ̀ sáì Muyideen náà sáì. Kí ni ẹ̀tọ́ Muyideen tí ń bẹ lọ́wọ́ Àgbàlá Gabriel? Àfàfọlọ́sọ challenges, mo challenge àfàfọlọ́sọ, ẹ wá sọ fáyé ìtọ́jú ẹ̀tọ́ Muyideen tí ń bẹ lọ́wọ́ Àgbàlá Gabriel. Mo fẹ́ gbọ́, èmi fẹ́ gbọ́, èmi fẹ́ gbọ́ ẹ̀tọ́ Muyideen tí ń bẹ lọ́wọ́ Àgbàlá Gabriel. Ẹ wá sọ fáyé.
Lẹ́yìn tó ti fa ilé ẹ̀ lé lọ, gbogbo ayé dẹ̀ ni ó kówó ilé rẹ̀ fún, ọ̀dẹ̀ ti kó fún. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ eléyìí ní sojú rẹ̀ pẹ̀lú foundation ni. Ẹbí bẹ́nu àrè, àrè bẹ́nu ẹ̀bí. Nígbà Muyideen fẹ́ ṣèyàwó, Àgbàlá Gabriel sọ fáyé pọ́ fẹ́ ṣèyàwó. Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel ọ̀rà odidi màálù. Ṣé wọ́n ní wọn jẹ màálù ńjọ́ wedding ni? Kílẹ̀ tú ẹ̀? Ìyàwó tí ẹni ẹ fẹ́ fẹ́ fún, ṣé Muyideen ní òríyàwó ni? Kílẹ̀ tọ́ Muyideen ti bẹ lọ́wọ́ Àgbàlá Gabriel? Ẹ bóde ẹ wá sọ fáyé. Etí lọ́ọ̀yà yìí gẹ́gẹ́ ó tiẹ̀ kọ́, mo fẹ́ kẹ́ ẹ wí. Ọ̀rọ̀ tẹ́yẹ kẹ́ ẹ fẹ́ gọ̀kún, kẹ́ ẹ fi jàrí ọgbẹ́. Ọ̀rọ̀ tó yẹ kẹ́ ẹ fi ẹ̀gọ̀kún, kẹ́ ẹ fi jàrí ọgbẹ́. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lélẹ́yìí náà. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lélẹ́yìí. Ọ̀rọ̀ akírun akírun kọ́ lélẹ́yìí. Ọ̀rọ̀ àgbàwẹ̀ àgbàwẹ̀ kọ́ lélẹ́yìí. Ọ̀rọ̀ human rights ni. Ẹ̀sìn Islam ọ̀fà yẹ ká sí ti ara wa kalẹ̀. Ẹ̀sìn Islam ọ̀fà yẹ ká bara wa nínú jẹ́. Ẹ̀sìn Islam gẹ́ ni ẹni tí bá ti di ọmọ ìyá rẹ̀, ẹran ọmọ ìyá rẹ̀ láàyè, Olúwa ló wò ní síjú rẹ̀ wò. Ẹ jọ, kí ni bàbá Kọ́lá Olóòtú ṣe? Ẹ wá gbọ́ 1 million. Muyideen náà wá gbọ́dọ̀ human rights. Ọwọ́ lòun béèrè fún 5 million. Òun lòun sẹ́ẹ̀dì àkáǹtì. Ó ní bọ̀dá àwọn ń dákú. Kí bọ̀dá rí ọ dákú kọ́ mọ́ jì mọ́. Ta ní lé bọ̀dá rẹ ti fi ń sáki? Ta ní ń wá ti fi ń sáki? Ó ní bọ̀dá rẹ dákú, kọ́ dákú pátápátá kọ́ mọ́ jì mọ́. Ẹlẹ́pẹ́ nígbà rẹ̀ kọ́ wọlé. Àbòsí àbòsí tẹ́ ẹ ṣe lójó ń bò yín mọ́lẹ̀. Ṣebí wọ́n ni wọ́n mímí kì ẹni? Ìwọ Muyideen, ṣebí wọ́n ni wọ́n mímí kì ẹni? Àbáfọ́ náà sọ, ṣé bọ́ máa kéwù rẹ ni wọ́n mímí kì wọn ni? Fọlọ́n sọ wá bọ́ọ̀dẹ, ọlọ́wọ́n àfa aláyọnu sọ, sórí pàwọn ẹ̀sán aláyọnu sọ báyìí, ìwọ gẹ́ ló ní sọkúsọ. Ọ̀rọ̀ tó yẹ ká fẹ́ gọ̀kún, ká pe àwọn àfa àgbààgbà nílẹ̀ Ìbàdàn. Àmọ́ kò jẹ́ pé gbogbo àwọn àfa àgbà ilẹ̀ Ìbàdàn ilẹ̀ ti rí wọn bí ìgbà pé wọn ò ní ẹ̀sìn, ẹ ti fojú kéré wọn. Bàbá mi àgbà Àṣẹ́ẹ̀kì Alhaji Muyideen Ajani Bello anakumullah, oníwàásí àgbáyé worldwide, bàbá ń bẹ nìbàdàn. Kéde náà yóò máa wòdì ìyá ló máa sá. Bàbá mi àgbà Sheikh Alhaji Muhammadu Taofeek Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, bàbá àlùbáríkà, bàbá àdùnnú, bàbá ń bẹ nìbàdàn. Àwọn àgbààgbà tó yẹ ká ẹ fọ̀rọ̀ hàn, àbẹ́yìn náà rò pé ẹ rò pé ẹ lè fi Muyideen lóòdù, ọ̀dẹ̀ padà sọ yín dẹlẹ́sìn tọ́rọ̀ ẹ̀ fi tàwọn aṣáájú ṣe. Ẹ rí i pé wọ́n sá ìwé ilé rẹ̀, wọ́n dẹ̀ gbé ìwé ilé fún un. Ẹ̀tọ́ wo lẹ̀tọ́ rẹ̀ ti ń bẹ lọ́dọ̀ Àgbàlá Gabriel? Ẹ wá ń fi lọ ẹni tó bá ní kí ẹ má gbé kéèsì Muyideen àti Àgbàlá Gabriel lọ kóòtù, kò ní dá fóńtọ̀n káyé. Kí ló dé? Kí ni bàbá Akọ́lé Olóòtú sọ tẹ́ ẹ torí ẹ̀ mú ọ lóhùn? Torí pé bàbá Akọ́lé Olóòtú wá sọ pé ẹni tó bá bá wọn ṣèwádìí ẹni tó ní nọ́mbà àtàkájà wọn fún 1 million. Muyideen tó bá lọ di ẹrù orí ẹ mú, ọlọ́mọdé owó ọkọ̀ ọ̀fẹ́ lọ sẹ́wọ̀n. Nàìjíríà ọmọ dàbí ti tẹ́lẹ̀ mọ́. Bí ẹ bá ṣe mẹ́nẹ̀mẹ́nẹ́ yóò bá rẹ̀ ń kóòtù. Ẹ̀yin tẹ́ ẹ wà lórí ẹ̀bí, tẹ́ ẹ wà lórí irọ́, tí irọ́ ayé dẹ̀ ń já lójú ẹsẹ̀, ẹ tún wá ń fi kóòtù, ẹ ń fi lọ́ọ̀yà halẹ̀ mẹ́nu tó wà lórí òdodo. Ẹjọ́ kí lọ́kàn lé ẹjọ́ pẹ̀lú mùsùlùmí àti Kìrìsìtẹ́nì?
Kí ló kàn ní ẹjọ́? Kò sí tọ́kẹ̀jọba, gbogbo wa pátá lọ́mọ ìjọba, mùsùlùmí, Kìrìsìtẹ́nì, oníṣẹ̀ṣe, orí ilé Ọlọ́run la wà, abẹ́ sẹ́mọ̀ Ọlọ́run la wà. Kò sí tọ́kẹ̀ ìjọba pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Nígbà tá a bá ti ṣe burúkú fúnra wa, ṣé ilé ẹjọ́ sọ pé àwọn ọ̀gbẹ́ tí jẹ́ Kìrìsìtẹ́nì ni? Àbí ilé ẹjọ́ sọ pé mùsùlùmí nìkan ló right? Àbí ilé ẹjọ́ sọ pé ọmọ tí jẹ́ ṣẹ̀ṣẹ̀? Bẹ́ẹ̀ bá ń kọrin tí ọba dùn sí òní fetí ara ẹ̀ gbọ́ ni. Látẹ́gì fìlà sábàbá ní kàlámì wà wákìtàwù wàlíkàìfà wàlíkàmú wàlí màkàní yẹkìrù. Èyí bá pè é mùsùlùmí kọ́ máa bú mi kò kàn mí. Ìsìláàmù tèmi ọ̀pápọ̀ mọ́ tiẹ̀, tiẹ̀ ọ̀pápọ̀ mọ́ tèmi. Àwọn bàbá wa tí wọ́n kọ́ gbé Ìsìláàmù ìgẹ́dẹ́, ìfẹ́ ni wọ́n tẹ́lẹ̀. Tó bá jẹ́ pé wèrè tẹ́yìn mú sún ẹnu tọ́pọ̀lọpọ̀ àfáà mi ń dẹ́wò káàkiri ayé nìsín ni wọ́n bá bẹ̀rẹ̀ Ìsìláàmù, sẹ́rẹ̀ ẹnì kẹ̀kẹ́ bẹ̀ ni ẹnì kẹ́kọ̀ọ́ ní báyìí sẹ́. Báyìí lẹ́yìn yọ wọná tọ̀hún, yọ wọná tẹ̀yìn, yọ wọná. Kùránì dẹ̀ ní ẹ̀dẹ̀ ò fil ìsìláàmì bil hikma wà mọ́ ìsàtúní àsànà. Ẹ fi sùúrù àti wáàsí tó dáa ẹ pèèyàn sójú ọ̀nà Ọlọ́run. Àbábọ́lá sọ ẹ wá gbọ́ ọ̀rọ̀ yìí o, ẹ jẹ́ ń dára sí i, èmi gẹ́ lo gọ́ọ̀bù lálẹ́ yìí. Ẹ wá gbọ́rọ̀ yìí o. Wàrúwìyà ní Ibùdó Abbas radiyallahu anhuma, wọ́n gba ọ̀rọ̀ yìí wá látọ̀dọ̀ ọmọ Abbas, Ọlọ́run kọjọ kọ́ba nìkan. Anna nabiyya sallallahu alayhi wa sallam jalasa yawma jumu'ati fi sílì Kaaba ma'a siyabi. Ànábì wa Muhammad tí kí àtọ̀nà Ọlọ́run bẹ́ẹ̀ fún, ó jókòó lábẹ́ igi kan, lábẹ́ bòójì kan ní Mẹ́kà ní Kaaba lọ́jọ́ kan. Fàkọ́ọ̀là, ẹ bá mi sí àpúrógàmù, ẹ má bá mi láìkì ẹ̀. Ànábì wa sọ báyìí pé wàlẹ́dì nẹ́fùsì bìyàdì ana wùbírùkùn bí aṣírátì mi ní ummati la yansuru Allahu ilayhim yawm birahmati yawmal Qiyamah. Ànábì ní ẹ̀yin èèyàn, mo fẹ́ dákọ̀ àwọn mẹ́wàá kan. Ẹ máa gbọ́ o, àwọn mẹ́wàá kan tó jẹ́ pé tó bá dijọ́ gbèǹde àlìkìyàmọ̀, Olúwa lòun ò ní síjú kẹ́hìn wò wọ́n. Àwọn mẹ́wàá tọ́lọ́run lòun ò ní dojú kẹ́hìn bò, tó jẹ́ pé ojú ìnira ni wọ́n máa fi wò wọ́n. Kò pàmẹ́nẹ́ǹtì ẹ̀ pé mùsùlùmí o àbí Kìrìsìtẹ́nì o, gbogbo wọn tó bá ti jí ọmọ nìyẹn, àwọn mẹ́wàá náà lòun ò ní síjú kẹ́hìn wò wọ́n. Ẹ máa wá gbọ́ o. Ilà àyà túbà, Olúwa ní àfi tí ẹ bá túbà tí wọ́n ronú kú wàdà kún ó tó kú. Fasakata nẹ́ẹ̀sà jàmíyà. Nígbà tí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam tó wí eléyìí, gbogbo àwọn èèyàn bá dákẹ́, ara wọn balẹ̀ pé ah, ogun dé o. Ànábì ní àwọn mẹ́wàá kan bẹ tó bá dijọ́ gbèdé àlìkẹ́mọ̀, wọn à ní rí ojú rere Ọlọ́run. Àwọn mẹ́wàá tí wọn ò ní ró máa ka àwọn mẹ́wẹ̀ẹ̀wá. Mo fẹ́ kẹ́ ẹ súnmọ́, ẹ bá mi sí àpọ́gàmù yìí. Fakọ́lá Ibùnú Abbas, ọmọ Abbas wa ni ya Rasulullah, fídà uka wùmí wà bí mọ̀ní awùláì. Ọmọ Abbas ní ìrí ànábì, mo fi ìyá mi àti bàbá mi bì ọ́. Àwọn mẹ́wẹ̀ẹ̀wá yẹn jọ sọ́kò jí àgbọ̀. Ètò bá jẹ́ tiwa ń bẹ̀ ká tètè tọrọ àforíjì. Ẹ máa gbọ́ o. Fàkọ́lá Rasulullah sallallahu alayhi wa sallam, àwọnù ànábì ní àkọ́kọ́ inú àwọn mẹ́wàá tọ́lọ̀ ní òun ní síjú kẹrin o, ìmáàmù Salim, ìmáàmù Sọ́ọ̀lìmù, ó ní ìmáàmù tí ń ṣàbòsí, àáfàá tí ń ṣàbòsí, pásítọ̀ tí ń ṣàbòsí, pọlitíṣà tí ń ṣàbòsí, chairman tí ń ṣàbòsí, gbogbo aṣáájú tó bá ti jí alábòsí, Olúwa ní tó bá dijọ́ gbẹ̀ǹde, òun ò ní síjú kẹwọn òun. Ẹ bá ṣe lẹ́ni.
Ó ní nítorí pé kí ni olè àná ìmáàmù Sálímù báyìí wà ìrátàwù bìdúnìyà, torí pé gbogbo lídà tó bá ti jí alábòsí, ó ti ta ọ̀run rẹ̀, ó ti fi ra ayé. Ẹni ọba sábòsí inú ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ó tó ti ta ọ̀run ẹ̀, ó ti fi ra ayé, wasted láyé, ọ̀run gan ní pàtàkì. Ẹni wàsáàni ẹlẹ́ẹ̀kejì, àlìwáládù akuliwa àlìdè yìí, ọmọ tó yapọ̀ òbí ẹ̀. Muyideen sọ gbàgbé pé 250,000 ni wọ́n fi béèrè àdúrà pé kí yàrá ó ṣe fún ọ. Akuliwa àlìdè fàlàyé kìbálò lọ́wù asanẹ́ẹ̀tù wàlà àtọ̀kà alifa ní alifa rọ̀kàbáàtì fi kúlì yọ́mi mi wàládì Ismail. Ànábì ní ọmọ tó bá ti yapò òbí ẹ̀, ìbáà jẹ́ mùsùlùmí, ìbáà jẹ́ Kìrìsìtẹ́nì, ìfún ìbáà jẹ́ òǹṣẹ̀ṣe, tó bá ti yapò òbí ẹ̀, tó bá ń fi ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún èèyàn tí ń rà wọ́n padà kú òlòkù ẹrú, inú ọmọ ànábì Ismaila, Olúwa ní òní rójú rí òun àfi tó bá lọ túbá lọ́dọ̀ yẹ. Ó di méjì. Wasalisu ẹlẹ́ẹ̀kẹta, anamamu bẹ́ẹ̀ni rìjáàlì wọn nìsáì, ẹni ọba jí olófòfó ọgbọ́tẹnu ẹkú fẹ́ yẹ láàrin ọkùnrin àtobìnrin. Liana na mama yakulu luwuma nọ́ọ̀sì ayan, torí pé ẹni tí bá ń ṣòfófó, ẹran ọmọ ìyá rẹ ló ń jẹ láàyè yẹn, ẹran ọmọ ìyá rẹ ló ń jẹ láàyè ń. Ó di mélòó? Àsáwọn èèyàn wà pẹ̀lú mi báyìí. Ẹjọ́ ó di mélòó? Mo fẹ́ rí tápì pé ó di mẹ́ta. Ó kéré tó mo fẹ́ káwọn èèyàn mẹ́ta mẹ́rin kábàá mi kọ tírì, ó di mẹ́ta. Mo retí comment. Ó di mẹ́ta, ẹjọ́ ẹ bá mi kọ tírì kí n lè mọ̀ pé wà pẹ̀lú mi. Kí ló fẹ́ kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Islam ò kọ́ wa lábòsí, Islam ò kọ́ wa níyẹ̀jẹ̀. Ìdájọ́ ẹ̀sìn ọ̀tọ̀, ìdájọ́ yẹ̀dí ọ̀tọ̀. Àwọn ará Ìsẹ́yìn, pásítọ̀ tí ń bẹ́ Ìsẹ́yìn náà tí ó ti mọ náà. Pásítọ̀ tó lu ẹlẹ́yà, òun di ẹlẹ́yà kìíní, òun di ẹlẹ́yà kejì, ó tún sí àfáà léṣe. Ṣé kó wá lọ bẹ́ẹ̀ ni káwá máa para wa dànù nílùú tó lọ́ba tó níjòyè? Ọ̀rọ̀ Ọlọ́run wa ní nàmọ́ yá kùlú náà fi ibùtú ní iná rà wọ́n sàyè ìsìláwọ̀n sáyìrà. Àwọn tí ń jẹ dúkìá onídúkìá, iná ni wọ́n ń jẹ sínú ara wọn o, wọ́n dẹ̀ wọnú náà sẹ̀yìrà. Wàrọ́bìù àlẹ́ ákìlù àmúwálà yàtàmà súnìmọ̀. Ìkẹrin ni àwọn tí wọ́n ń jẹ owó ọmọ òrukàn ní tàbùsí. Ẹlẹ́ẹ̀karùn-ún, Saidi Suri kàánàmà kọ́tàlá nẹ̀fùsáwù wàkọ̀tàlà máa ń ṣàyídà láwù wàkọ̀tàlà kọ́ọ̀dì wà Saidi Suri yàgàrújù lìsánàwù yawmal qiyamati kàlíkàlìbì. Ẹni tí ń jẹ́rìí rọ́, àfáwọn fọlọ́ sọ ọ̀rọ̀ rẹ o. Ànábì ní gbogbo ẹni tí ń jẹ́rìí irọ́, ẹni tí ń búra lórí irọ́, èyàn ń pe wà láìta láìpẹ́ wọ́n mímí kìí ni ó bóde ó padà jẹ́wọ́. Kí ni sẹ̀rí Ìsìlámù kọ́ wa? Saidi Suri, Ànábì ní ẹni tí bá ń jẹ́rìí irọ́, ó dàbí ẹni tó parẹ́, ó tún pa ẹni tó jẹ́rìí fún, ó tún wá pa adájọ́ tí ó dájọ́ lórí ẹ̀. Ànábì wá ní ẹni tí bá ti ń jẹ́rìí irọ́, tó bá dijọ́ gbé ní àlìkíámọ̀, ahọ́n rẹ̀ ọ̀yọ́ lọ̀lọ̀lọ̀ bí ahọ́n ajá. Márùn-ún, ẹ jẹ́ kí n wí kan sí kí n dá dúró torí ọjọ́ ti lọ. Wàkámísùn ẹlẹ́ẹ̀kẹfà.
La ilaha illallah. Ó ní sárébùlẹ̀ amúrì lẹ́ẹ̀nà sárébùlẹ̀ amúrì kàánàmà kọ́tàlá umuhu wà báwù wà kọ́tàlá sittina nàbíyà ọ̀ kàmá jama umu fi bátìní kábàt fi Ramadan. Ìkẹfà ní ọ̀mùtí, ọ̀mùtí ó dàbí ẹni tó pa bàbá ẹ̀, tó pa yẹ, tó tún wá pa 60 èèyàn, ó tún pa 60 nú àwọn ànábì Ọlọ́run, ó tún pa àpapọ̀ ọgbà àwọn ìjọ. Ọ̀rọ̀ rẹ̀ dàbí ẹni tó tún bá yẹ sùn nínú Ramadan ní Kaaba. Àbáwọ̀ fọlọ́ sọ ọ̀rọ̀ rẹ̀ gbogbo ẹ̀ ló yé yìí. Kí láà máa ṣàbòsí sí? Ẹ wá ní ẹ̀tọ́ rẹ̀, ẹ̀tọ́ wo lẹ̀tọ́ Muyideen ti mẹ́ lọ́wọ́ Àgbàlá Gabriel? Kí ni bàbá wa tí bàbá wa Kọ́lá òtúnú, Kọ́lá Olóòtúnú ọ̀rọ̀ yìí? Aṣọ tí Muyideen ní wọ̀ sínú ọgbà Àgbàlá Gabriel ló ti kó kúrò ní. Ṣebẹ́ nìkan ló fowó ẹ̀lẹ́ tí wọ́n fi rà fún un? Ṣebí ẹnìkan ló fowó rẹ̀ lẹ̀ tí wọ́n fi rà fún un? Mo ti sọ solúsàn fún yín lórí ọ̀rọ̀ Muyideen. Ẹ jẹ́ máa bá ní láìkí sọ yìí. Solúsàn ní pé kí ni o? Mo ní bẹ́ẹ̀ ṣe wẹ̀ sí Islam, alhamdulilayi, alhamdulilayi. Ẹ wá mú lẹ́yìn, ẹ lọ mú bí Àgbàlá Gabriel, bí ìyá rẹ̀ ṣe ṣàdúà fún, tágbàlá Gabriel náà ṣàdúà fún, kẹ́ẹ̀dẹ̀ pẹ́ẹ̀tì Àgbàlá Gabriel. Kí la fẹ́ ṣe táyé ọmọkùnrin òfin ní parẹ́? Àmọ́ wà Musa lẹ́dí rọ̀báhù jìbìrì ìlú káfírú, wà Musa lẹ́dí rọ̀báhù fìríyà ọ̀nà múrísẹ́lú. Ẹ̀kọ́ ti wà ní ọ̀rọ̀ Ọlọ́run. Musa àjọ kìíní àná tánàbí wa jìbìrì ìlú wò ọkọ̀ tọ́lọ́run ni. Musa tí kèfèrí wò lọ́dọ̀ rí Ọlọ́run. Musa tí kèfèrí wò ló di ọ̀rí Ọlọ́run. Musa tí kìíní tí kèfèrí wò lọ́dọ̀ rí Ọlọ́run. Torí náà ọ̀rọ̀ tí ń bẹ́ńlẹ̀ yìí sọ̀rọ̀ ẹ̀sìn. Muyideen ní ò ní ẹ̀tọ́ kankan lọ́dọ̀ Àgbàlá Gabriel. Mọ̀dẹ̀sẹ̀ fún pé ẹ má gbàgbé pé kóòtù ẹ̀dùn lọ́wọ́ àtìyàwó ẹ̀ ṣe. Ọ̀rọ̀ tó yẹ kẹ́ ẹ fẹ́ gbọ̀járí ẹ̀, ẹ wá yẹ fatafata. Bàbá Kọ́lé Olóòtú ọyọ pé Muyideen kó fún 1 million. Owó kíni? Owó wo ni bàbá yẹn jẹ́? Torí pé ẹ wá gbọ́ pé bàbá wa Kọ́lé Olóòtú ọmọ àdábánijà ìtì ẹ̀rẹ́ tí ó kó yé bàbá. Torí pé ẹ gbọ́ pé wọ́n lè ń bá báwọn ọmọ ẹ tó ní nọ́mbà àtàkàtì nọ́mbà àwọn òfin 1 million. Ẹ jẹ́ ká ṣe rere ọmọ aráyé, ọ̀run ò dàbí ọjà màdéwéré, bí bá lọ́ọ́ la tó wúrọ̀ màdé lálẹ́. Afọwọ́fọlọ́ sọ àfáàdẹ̀ ní Islam dẹ̀ yé díẹ̀, torí pé wà kúlù fọ́ọ̀kà sí ilé àlì ibi ọba yí ẹnìkan mọ́, ibi tẹnìkan bá pín sí tẹlẹmí ti bẹ̀rẹ̀. Ṣé ìtẹ̀sẹ̀ ṣé bí Islam ṣe kọ́ wa rèé? Ṣé bí sẹ̀ríà ṣe kọ́ wa rèé? Èyàn parọ́ ẹni ebi rọ̀kẹ́ sí méjì náà ni inú adúrú 100 ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ wo lọ́gọ́rùn-ún tí Muyideen sọ tó jọrọ̀? Ọjọ́ tágbàlá Gabriel kọ́kọ́ rí, ṣé bẹ́ẹ̀ gbọ́ pé Muyideen ni, kí ló tẹ̀ lọ gbà lọ́wọ́ ẹ̀? Kẹ́ ẹ sọ pé ọmọ ìyá ayé kan rèé, ẹ fẹ́ tọ́jú ẹ̀, ẹ fẹ́ kọ́ ọmọ ọ̀bọ̀ ní Islam, ẹ fẹ́ ṣàánú ẹ̀. Ẹ jẹ́ bẹ̀rù Ọlọ́run. Takullaha katukati wala tamutuna illa wa antum muslimun. Ìtumọ̀ mùsùlùmí ká jẹ́ ẹni tí ó láàánú ọmọlàkejì, tí bẹ̀rù Ọlọ́run jókòó lẹ́nu ẹ̀. Olúwa ní akramakum indallahi atqakum. Èèyàn tó jẹ́ èèyàn pàtàkì wájú Ọlọ́run tó bá bẹ̀rù Ọlọ́run. Ọ̀rọ̀ mi ò lópin. Àbáwọ̀ bọ́lá sọ sẹ́sọ̀ tọrọ ẹ ti lulẹ̀.
Kóòtù tẹ bá ń gbàgbàlà ló èso ẹ tiẹ̀ bóde ní ẹ sọ fáyé ní pé ọ̀dà Muyideen ni o, ẹ̀tọ́ tó ní lọ́dún Àgbàlá Gabriel tẹ́ ẹ fẹ́ bá béèrè, ẹ jí á gbọ́, ẹ wí jáde ká gbọ́. Àìmọye ọmọ Kìrìsìtẹ́nì tó ti dẹ́lẹ̀ à, àìmọye ọmọ Kìrìsìtẹ́nì tó ti dà fàgbà, àìmọye ẹni tí ń gbégún tó padà kú sí di Kùránì, tó wé láwà ní kú, tó jọkọ ẹlẹ́yà kú inú iṣẹ́ táwọn àfa wa ṣe tí ọ̀dẹ̀ mú jà dání, tí ò mú wàhálà dání. Babalágbàjì lolúwa fi rán, babalágbàjì lolúwa fi rán, kẹwù tẹ́ dà lékè rálì jẹ́ náà wọ́ o. Babalágbàjì lolúwa fi rán, kẹwù tẹ́ dà lékè rálì jẹ́ náà wọ́ o. Ọ̀rọ̀ kẹ́ẹ̀kọ́ kọ́ ṣé wọ́n fi déwù sàdúrà ní àbí wọ́n fi sọ́dúnbù béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run? Kẹ́ẹ̀kọ́ ṣé ọ̀rọ̀ sẹ̀ríà nìyẹn ni? Àní ká dọ́lọ̀ mọ̀ bẹ́ẹ̀ bá mọ iná àtẹ iná tí ọba mọ̀ ju fatia lọ, kí mánì rí ó tóbi ju ntọ́mọ̀ lọ. Torí náà bàbá wa Kọ́lé Olóòtú kò sí ntọ́kàn wọn bí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ tẹ́ fẹ́ máa áàṣì mọ́ bàbá Kọ́lé Olóòtú sí, ṣebí náà lọ lọ́rọ̀ ti bóde yìí tó ti lọ wí gbàgede pé òótọ́ ni òun sẹ́ndì àkáǹtì, òun dẹ̀ béèrè 5 million, ibo lẹ tún fẹ́ gbà? Afáfọ́lọ́ sọ, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kí gbogbo ayé ọmọ kí ni ẹ̀tọ́ Muyideen lọ́dọ̀ Àgbàlá Gabriel. Ọ̀rọ̀ mi ò lópin. Sàlámù àlékún. Níkìrẹ́ ni wọ́n bí mi sí ọ, bàbá tí wọ́n pẹ́ pẹ̀lú wọn lónìí lẹ̀, bàbá tí wọ́n pẹ́ pẹ̀lú wọn lónìí lẹ̀ o, níkìrẹ́ o, níkìrẹ́ ni wọ́n bí mi. Orúkọ mi ò yí padà, Ajabdul Wasi Ahmed Al-Ghazali ẹ̀kẹ́ kó máa dùn fakaru ulama ìrẹ́wọlé ìṣọ̀kan àpòmù Ìkirè Ìkòyí akéwèjà gbogbo sùràtìlì mọ́mí ní ìrẹ́wọlé. Ọmọ bíbí ìlú Ìkirè ni mí. Èmi ni ẹwú níwìnrí, ẹwú filé ẹ̀mí fọ̀nà ẹ̀ní, ẹwú tí ò ní fàbùjá Ìkirè fọmọ ẹnì kọ̀ọ̀kan. Sálámù alẹ́kùn rahmatullahi ta'ala baraka. Gbogbo ẹ̀yin aláàánú Islam, gbogbo ẹ̀yin aláàánú nù mùsùlùmí, inú Kìrìsìtẹ́nì káàkiri àgbálá, àánú ò ní fẹ̀yìn náà sílẹ̀. La àwòlà wala quwwata illa billahi aliyyil azim.